Láti àwọn nǹkan kan tí ò tún yé wa, wọ́n á tún là yé wa kí gbogbo wa máa gbọ́.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Koiki.
Koiki Media bringing the world closer to your doorsteps. Campaign sensitization ni à ń ṣe níbí ní àárọ̀ yìí nílé bàbá wa Chief Sunday Igboho. Àwọn ènìyàn tẹ́ ń rí láti oríṣiríṣi ibi ní location 9 ní gbogbo wọn ti wá sí bíbá yìí ní àárọ̀ yìí.
So nígbà tí nígbà tí wọ́n bá ń nígbà tó ń ṣe àwọn nǹkan yẹn lọ́wọ́.
A ní àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́, àwọn tó wá láti Ṣakí, àwọn tó wá láti Abẹ́òkúta, àwọn tó wá láti Àkúrẹ́, gbogbo wọn náà ni wọ́n wà ní bíbá yìí láàárọ̀ yìí.
Sẹ́rí ẹ dákun, gbogbo ẹni tí ò bá ti kọrúkọ, dákun jẹ́ korúkọ ẹ wọ̀wé o. Má jẹ́ kí wọ́n fò ní pítọ̀ tó mọ̀ pé tó o bá ti kọrúkọ o wà nìyẹn kọrúkọ o, tọ́ra máa ti pé everybody round.
Mr. Koiki, Koiki Media náà ló ń wò yìí.
Ẹ wò, kí ló ṣe àwa ẹ jẹ́ náà, báwo la ti jẹ́wọ́ Nàìjíríà ni? Tó papọ̀ mọ́ra wọn ni.
Èdè ò jọra, ìṣesí ò jọra, kí ló wá ìmúra gan wa gan ò jọra.
Ẹ̀yin tí a máa broadcast, ẹ máa share, let it reach more people to know what we are doing presently here.
Àwí fún wọn tó àwọn ọgbà, kí kálukú gbàlú ẹ̀ lọ o, ìṣèjà ilé ayé ń bí ọ̀rọ̀ ní nílé ayé ń bí ìjọ kan ò mọ níṣẹ̀rú ìjọ o nílé ayé ń bí, nílé ayé ń bí. Ẹ mo ní ẹgbẹ́ rìn nílé ayé ń bí. Nílé ayé ń bí ìjọ kan ò mọ níṣẹ̀rú ìjọ o. Ní tí mò ń sọ ni pé ìjọ society kan ò ní ṣẹrú society kan, Yorùbá ò ní ṣẹrú Haúsá, Yorùbá ò ní ṣẹrú Fúlàní. Olórí ni wá, àgbọ́dọ̀ dọ́mọ ẹ̀yìn. Torí ẹ̀ la fi péjọ sí bíbá pé àpé wọ́n ti kà wá kún ẹni ẹ̀yìn, àfẹ́ jẹ́ ni ẹ̀yìn mọ́. Olórí ni wá, orí la fẹ́ jẹ́, àfẹ́ jẹ́rù mọ́. Àbí ṣé bẹ́ẹ̀ kọ́ ni? A wí fún wọn tó o, wọn kọ̀ wọn ò gbà o, kí kálukú gbàlú ẹ̀ lọ o, kì í ṣe ìjà o. Sẹ́rí níta ń ṣe yìí, tó bá yẹ pé lóòótọ́ tá a bá mọ̀ pé ó nítumọ̀ lójú wa, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ jẹ́ kíkiní ìjẹ́ wa lọ́kàn.
Sure.
Ṣé ẹ mọ̀ pé ńlá sọ ẹnìkan ó ti United Kingdom wá, ó fi sẹ́lẹ̀, ó fọmọ́lẹ̀, ó fìyàwó lẹ̀, ó wá wá. Why ṣé sógun fẹ́ lọ ja òun ní United Kingdom?
A kò fẹ́ kẹ́ mọ ohun tó ń lọ ní ibi báyìí ni.
Ogun ò lè já United Kingdom náà. Àwọn tá a wà Nàìjíríà náà wọ́n lè gbógun jà.
We may probably close the broadcast at any time because of some secrecy.
Ìtí ará United Kingdom tó fi wá wá tó fi wá fi àsìkò rẹ̀ lẹ̀ fún wa. Gbogbo àwọn tá a wá wà létí kìíní nǹkan kí lẹ́tà ní fàkókò wa lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. A tún bára wa sọ, tá a bá ti kúrò bí ẹ má jẹ́ o mọ̀ pé ibi tá a ti ṣèpàdé náà lọ́wọ́.
We may close the broadcast at any time. So a fẹ́ kí àwọn èèyàn gbọ́ gbogbo ohun tí à ń sọ ní ibi báyìí.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ti sọ oríṣiríṣi fún wa pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí.
But we just want you to know that we are working, we are doing things and we are working.
Lẹ́yìn ìpàdé yìí, mo fẹ́ máa gbọ́ kẹ́ ẹ máa pe nọ́mbà Alhaji Yusuf. Hello, àwa ti di 500 ni o, ẹ máa bọ̀ o, ẹ wá bá wa sọ̀rọ̀ o. Àbúrò àwa ti di 1,000 o, ẹ máa bọ̀ o, ẹ wá bá wa sọ̀rọ̀. Nǹkan tá a lè ṣe lélẹ́yìí tó fi jẹ́ pé a lè gbára wa kalẹ̀ nínú ẹ̀ tí àwọn Fúlàní àti Haúsá tán kó wa. So màá gbé kinní fún Kóìkì, wọ́n á bá wa sọ̀rọ̀.
Oòduà. Oòduà. Mo kí gbogbo wa pé a kú ìjókòó. Mo kí ẹ̀yin bàbá wa tí mò ń rí ní àárín wa tí ẹ ní èníjọ́ Sunday pé ẹ máa jókòó sílé, ẹ wá darapọ̀ mọ́ àwọn ọmọ yín. Mo kí àwọn màmá wa tó wà lórí ìjókòó. Mo kí àgbàlagbà, mo kí ọmọdé. Orúkọ tèmi ò yí padà. Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé eléyìí ló máa jẹ́ àkọ́kọ́ tí mo láǹfààní àti wà lórí ìdúró, tí mo ní àǹfààní àti wà lórí ìdúró báyìí, tí mo wá ń wo live and direct. Ẹ mọ̀ pé iná máa ń wò mí live and direct ni. Lójú ẹlòmíì, ó dàbí ìgbà tó yẹ pé àní wálé nígbà tá à ń pariwo lọ́hùn. Kò ń ṣèmi nìkan, gbogbo wa pátápátá la máa wálé. In tó ṣe kókó jù ńbẹ̀ ni pé ká dúpẹ́ fún Elédùmarè, ká dúpẹ́ fún Ọlọ́run Ọba pé Ẹ̀mí tó connect wa, òun ló jẹ́ káwa máa sọ kẹ́yìn máa gbọ́ láti wá pàdé báyìí. Wọ́n dẹ̀ ní tásìkò báyìí tí tó.
Ẹ máa share broadcast yìí, ẹ máa share.
Wọ́n ní tásìkò bá tó Fùrọ̀ á ṣe kí ni ọlọ́run járe mi pa. Ẹ ti gbọ́ oríṣiríṣi, ẹ ti gbọ́ lẹ́nu gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń ṣe mí nìkan. Mo máa ń sọ nǹkan kan pé èmi kan ni mo jẹ́ akíkanjú jù láàrin gbogbo wa o. Gbogbo wa pátápátá la kíkanjú, but àwa ń fi ìbẹ̀rù sí ẹlòmíì tó jókòó sáàrin wa báyìí, one leg in, one leg out ló sì ń ṣe. Ẹ kò ń ṣẹjọ́ yẹn, má bínú. Location 419 ni lórí irọ́.
Lórí irọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Wọ́n máa play oríṣiríṣi game pẹ̀lú wa bá ṣe ń bá lọ yìí. Àmọ́ nígbà tí mo láǹfààní pé tí bàbá wa Professor Banji Akíntóyè, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, wọ́n pè mí láàárọ̀ yìí, ìbá pé wàhálà tá à ń fún bàbá ṣe at his age, wàhálà tá à ń fún wọn ṣe bẹ́ẹ̀ ṣe ń fà wọ́n, àwọn kan fà wọ́n, àwọn tó lọ rí wọn lánàá tí Mr. Lawada, àwọn ló lọ sí ọ̀dọ̀ bàbá lánàá wá tó 600. Nínú ẹ̀, wọ́n tún bá wa ṣe pàdé nínú Zoom meeting. Nínú ẹ̀, àwọn kan á tún fẹ́ bá wọn sọ̀rọ̀. Nígbà tó wá pè mí láàárọ̀ yìí, mo ní nígbà tó ní ó yẹ kó débí báyìí láàárọ̀ yìí, kó wá yí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Bàbá wa ní ó rí àwọn bẹ́ẹ̀. Mo ní bàbá bẹ́ẹ̀ tẹ̀ sọ yẹn, wàhálà tẹ̀ ń ṣe yẹn pọ̀ díẹ̀, wàhálà tẹ̀ ń ṣe ó pọ̀ díẹ̀, nítorí pé àwa ọmọ yín À ń fà yín lọ́tún lọ́sì.
Ẹ reduce volume.
So ìgbésẹ̀ tẹ̀ ń gbé, tí bá wá wo gbogbo àwa youth báyìí, torí youth ní gbogbo wa báyìí o, ìgbésẹ̀ wo gan làwa náà fi gbé báyìí? Ìgbésẹ̀ wo la fi gbé? Number one, ìtagbédání kò ní kankan ṣe pẹ̀lú politics, torí mo mọ̀ pé wọ́n ń gbá politics nílùú Ìbàdàn yìí, wọ́n ń gbá politics politics àmàlà wà, politics APC wà, PDP wà.
Ẹ máa share broadcast tí bá
A ní kẹ́ máa mú wọn lọ́rẹ̀ẹ́ ní tá à ń sọkọ́ nìyẹn, but n tí à ń fẹ́ máa sọ̀rọ̀ lé lórí tí a gbé dání, n tó máa wúlò fún àwa àti àwọn ọ̀ràn wa tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Tá bá ti wá jẹ́ kí yẹn ká kọ́kọ́ understand yẹn, á easy fún wa láti communicate pẹ̀lú àwọn tí kò tí ì yé. Àwọn tó mọ ọ̀rọ̀ sọ ju èmi lọ, mo fà wọ́n síwájú, wàá lè break it down. Kí ni àǹfààní kan tá tẹ̀ ń jà fún gan? Tó ẹlòmíì ò tí mọ àǹfààní ẹ̀. Tá bá ti wá mọ àǹfààní ẹ̀, á lè wá sọ fún àwọn tó kù tí wọ́n ì tí mọ àǹfààní ẹ̀. Ẹlòmíì inú wa ó ń wò pé ìjọba tí ẹ fẹ́ kúrò nínú ẹ̀ ó mà burú gan-an, ẹ̀rín àwa pa mí. Màá wá rán wọn létí pé 29 years ago, 1991, ṣé mo correct pẹ̀lú date ẹ̀yin tẹ́ mọ̀ maths? Ó máa pé 30 ní December 26. Ìlú kan wà tó ń pè ní USSR. I'm sure pé àwọn tó mọ ìlú yẹn, àwọn tó mọ 1990/91, yes.
Czechoslovakia is 91.
91. Ìlú yẹn pín, gbogbo tó fi jà, wọ́n jà lóòótọ́, ọjọ́ 10 ni, but ọmọ tó bí níjọ́ náà lọ́hùn kò tẹ́ ẹ mọ̀ pé ìlú òun jà. So ìtí mò ń try láti sọ ni pé àwa tá jókòó sí bíbá àtàwa tá ti lọ́mọ tá à ń gbàdúrà pé tọ́mọ yẹn má máa fi pé 30 years, ìtẹ̀mí ti fojú rí kó má tẹ̀ rí. So tá a bá wá ń fìyẹn sí ẹ̀mí wa, tá à ń fi sọ́kàn ara wa, á jẹ́ kí ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ kò yé. Ẹ jẹ́ gbọ́ ara yí dáadáa o. Amọ̀pá tí ń gbọ́ Fúlàní, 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 ẹlòmíì ò tẹ̀ wá mọ̀ kí là ń jà fún gan mọ́ nísìn, torí à ń pé ọ̀rọ̀ Fúlàní la tún gbé dání lẹ́nujọ́ mẹ́ta yìí. Kò ń ṣe Fúlàní là ń bá jà o.
A fẹ́ dá dúró, òun nìjà tá à ń jà. Tí bá wá ń pe ìjà, ẹ mọ̀ pé Yorùbá le gan. Bí ṣe ń sọ pé ìjà yẹn nísìn, ẹlòmíì tí ń wò pé
Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá wo broadcast, ẹ máa bá wa share, ẹ jọ̀ọ́.
Àmọ́ ìjọpọlọ wà
We are not okay with the amount of active viewers we are having presently.
tí Ọlọ́run fi kẹ́ wa. 1953, bí ṣe sọ pé àwọn tó mọ history díẹ̀ wá sọ fún àbọ̀, ẹ jẹ́ ń sọ díẹ̀. Nígbà tá a náà fẹ́ gba independent ní 1953, àwọn tó raise motion pé àìtí ready, àwọn Haúsá ní north. Ẹ bí mi pé kí nìdí? Èèyàn kan ló graduate láàrin wọn, àwa ti ní 1,000. 1953. So that means pé gbogbo wa, àtẹ̀ntọ́ kàwé, àtẹ̀ntọ́ kàwé, ní Elédùmarè dá wa gẹ́gẹ́ bí ẹ̀dá kan. Wọ́n ò wá jẹ́ kẹ̀dá yẹn kó yọ lára wa. Mo dẹ̀ máa ń sàn kankan pé kò sí yàtọ̀ pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé àtàwa táwa lókè òkun, nítorí pé Elédùmarè tó dá wa, ó ti fi jí nǹkan sínú ara wa automatic ni. Màá ṣàlàyé fún yín. Ẹni tẹ́ ẹ̀ ń wò nísìn tó dàbí pé kò mọ̀ kankan ṣe, tí bàbá yẹn nísìn bóyá ó kọ́ṣẹ́ mechanic tó ń dùn mí pé mi ò kọ́ kí n tó kúrò nílé, torí pé owó ló fi ń gbà nílùú òyìnbó. But nítorí pé bàbá Fàlí tí mò ń rí níjọ́ náà ní phase two, ẹ̀gbẹ́ títì ló ti ń ṣe mechanic ẹ̀, so kò sí boost kankan láti ìjọba. But tí bàbá Fàlí bá ráyè dé Germany, táwọn tó mọ value bàbá Fàlí ẹ́ ò ní máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì, workshop ló need, àwa pọ́ǹpẹ̀ pẹ̀lú owó. Àǹfààní tá à ń fi mú wá nìyẹn. But ẹlòmíì ní sáà ní ìjọ làǹfààní yẹn gan máa dé. Màá wá fi máìkì sílẹ̀, màá padà wá. Ẹ̀yin náà fún wa láǹfààní. Àǹfààní tẹ́ máa kọ́kọ́ bìnrin ayé ni pé kí ni tẹ́ ti jẹ́ nínú Nàìjíríà yìí tó gẹ́gẹ́ bí ìwúlò? What are the benefits you have gained from this country called Nigeria? Ẹ mú yẹn dání, àbẹ̀rẹ̀ yẹn lẹ́yìn. Mo kí gbogbo yín o.
Oòduà, Oòduà, Elédùmarè, ìjọba òòṣà Jagunmọ́lé of Yorùbá land, Sunday Igboho, ìbà o. Gbogbo ẹ̀yin ọmọ káàró òjìrè tó lóríkì, mo ṣèbà fún yín o. Ọ̀rọ̀ pèsè jẹ ọmọ aládé tó wá sọ̀rọ̀ ẹ̀ di ìdàkudà. Ṣé ẹ̀bi ẹ̀ ni àbáfọwọ́fà, àbí bí Elédùà ṣe sọ wípé bó ṣe máa rí nìyẹn? Ẹ̀yin ọmọ káàró òjìrè, ẹ jẹ́ ká ronú níbo la ti ń bá gbogbo nǹkan tó wá di bíi ìbànújẹ́, ìfàsẹ́yìn fọ́mọ ọmọ káàró òjìrè lénìí. Nígbà tí Ọlọ́run máa ṣe ìṣàǹdáyé nínú àwọn ìtàn tẹ́mi kà, nínú gbogbo àwọn ẹ̀yà tí Ọlọ́run dá sórí ilẹ̀ ayé, tó jẹ́ pé Ọlọ́run dá wọn pẹ̀lú spiritual powers, agbára, what you call celestial powers, tó ń ṣe èèyàn lásán, àwọn ọmọ Yorùbá ni. Tẹ́ bá dẹ̀ wo history Yorùbá, tá bá padà sí history, over 13,000 years ni Yorùbá ti wà gẹ́gẹ́ bí ẹ̀yà. Nígbà kan wọ́n ń pè wá ní àwọn Akú, àwọn kan pè wá ní Ifẹ̀ people, àwọn kan pè wá ní Ànàgó. Not until nígbà tí Ọ̀yọ́ Empire ṣubú, táwọn Mali, àwọn merchants from Timbuktu and Jenne tó ní contact pẹ̀lú ilẹ̀ Yorùbá, nígbà Ọ̀yọ́ Empire ni wọ́n sọ orúkọ wa from Yorùbá sí Yorùbá. Nígbà tí òyìnbó dé tọ́ndílẹ̀ Yorùbá kán tó dé láti ń bára wa jà. Èkìtì parapọ̀ wọ̀, Ìjẹ̀bú Ẹ̀gbá wọ̀, Ìwó Ìjẹ̀ṣà wọ̀. But pẹ̀lú gbogbo tá à ń jà láàrin ìwà yìí, a gbàgbé pé ọmọ orísun kan náà ni wá. Èkìtì, Ẹ̀gbá, Ọ̀yọ́, Ìjẹ̀bú, àmọ̀ pé ibì kan náà ni gbogbo wa ti wá. Bàbá kan náà ló fi Orí wa sọlẹ̀. Nígbà tí a máa parí ìjà láàrin wa, nǹkan tó ń pè ní Èkìtì bá Ìkírìjì Treaty, 1774, 1775, 76, láàrin Ìbàdàn àti Èkìtì parapọ̀. Kò kí ń ṣe òyìnbó ló sọ fún wa wípé aláti parí ìjà láàrin wa. Àwọn èèyàn wa ló wò wípé kí là ń bára wa jà fún? A bára wa jà fún 16 years. Kí ni ìjà tá à ń jà? Ìjà wípé a fẹ́ kí ẹ̀yà kankan nílẹ̀ Yorùbá kó ẹ̀yà míì Yorùbá lẹ́rú. Kí ló wá dé ta wá ń jẹ́ kí Fúlàní àtàwùsá àtàwọn ẹ̀yà yòókù máa kó lẹ́rú nínú Nàìjíríà? Nǹkan tá a gbà láàrin ara wa wípé ká ṣe fúnra wa, òun làwa wá ń gbà for over nine, from 1914 tó ti expire ní 2014. Ade àwa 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 gbọ́dọ̀ sí máa àwa àbòsí irọ́ nínú ìyà, nínú ìṣẹ́ ọmọ aládé. Nígbà tí òyìnbó máa wá sílẹ̀ dúdú, wọ́n lọ ṣe research pé ó láwọn ẹ̀yà kan nílẹ̀ aláwọ̀ dúdú tó ní ọgbọ́n òyìnbó tí wọn ò gbọ́dọ̀ jẹ́ kó dá dúró bí orílẹ̀-èdè. Professor kan ni wọ́n assign, British government assign nígbà yẹn pé kó lọ ṣe findings yẹn nílẹ̀ aláwọ̀ dúdú. Nígbà tó máa délé aláwọ̀ dúdú, wọ́n lọ káàkiri àwọn Mungo Park, London Brothers, àwọn kan lọ South Africa, àwọn kan lọ sí Uganda, wọ́n lọ káàkiri, wọ́n lọ ṣe findings wọn. Nígbà tó máa submit report, káwọn àwọn òyìnbó tó meet ní Berlin Conference 1884, 1885, the report yẹn ti ready from British government wípé àwọn ẹ̀yà márùn-ún yẹn gbọ́dọ̀ jẹ́ kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lómìnira. Tẹ́ bá jẹ́ kó dá dúró, wọ́n máa jù wá lọ. Máa dárúkọ àwọn orílẹ̀-èdè yẹn fún yín. Zulu ní South Africa, Shaka the Zulu, wọ́n ní wọn ò gbọ́dọ̀ jẹ́ kó dá dúró bí orílẹ̀-èdè. Tẹ́ bá lọ sí Uganda, wọ́n láwọn tó ń pè ní Buganda, wọ́n ní wọn ò gbọ́dọ̀ jẹ́ kó dá dúró. Tẹ́ bá lọ sí Ghana, àwọn tó ń pè ní Ashanti, wọ́n ní wọn ò gbọ́dọ̀ jẹ́ kó dá dúró, wọ́n ní ọgbọ́n àti òye òyìnbó. Then tẹ́ bá wá sí ibi tó ń pè ní Nàìjíríà, location 419, wọ́n ní Yorùbá àti Biafra, àwọn Igbo, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó dá dúró because kò sí nǹkan táwọn fẹ́ kó nílẹ̀ aláwọ̀ dúdú tó yẹ pé táwọn márùn yìí bá gba òmìnira, wọn ò ní jẹ́ kí àwọn rí nǹkan ìjàmbá táwọn fẹ́ ṣe fáwọn èèyàn aláwọ̀ dúdú. So nígbà tí wọ́n máa pín wa ní 1884, 1885, ní Berlin Conference, wọ́n make sure wípé gbogbo àwọn ẹ̀yà tí wọn ò wà compatible, tí wọn lédè kan náà, tí wọn láṣà kan náà, wọ́n wá kó wọn jọ rẹpẹtẹ sí orílẹ̀-èdè kan. Wọ́n wá mú àwọn orílẹ̀-èdè tí wọn ò ní àṣà, tí wọn ò ní èdè, tí wọn ò ní làákàyè, wọ́n wá tó ń pẹ́ population wọn ò tiẹ̀ tó population àwọn tó ní làákàyè, wọ́n wá gbé agbára fún wọn, wọ́n wá fi wọn jọba lórí àwọn tí Ọlọ́run ti bù láti gbà tọ́lọ́run tó ti ṣe orísun wọn. Òun ló bá ilẹ̀ Yorùbá dé location 419. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe akitiyan wípé wọ́n máa fún wa ní, wọ́n máa amalgamate wa, as at 1903, àwọn ìjọba Britain bá Fúlàní ṣe extra meeting under Lord Lugard. Wọ́n pè ní Anglo-Fulani Pact, wípé tí wọ́n bá dá Nàìjíríà lẹ́tọ̀ọ́, wọ́n ti plan ẹ̀ kọ́tọ́ amalgamate wa 1914 ló ti plan gbogbo nǹkan tí àwọn Britain fẹ́ fi Fúlàní fi achieve ní orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ dálẹ̀ ní 1914. Kí ló wá ṣe? Wọ́n wá sign agreement pẹ̀lú Fúlàní. Kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀? Àwọn mọ̀ wípé Fúlàní ò ní ilẹ̀ kankan níbi tí wọ́n fẹ́ dálẹ̀ bí Nàìjíríà. Àwọn tó ní ilẹ̀, àwọn Haúsá ní. Orúkọ Haúsá yìí ni wọ́n pè ní àwọn Abe, Habe. Àwọn àti Yorùbá àjọ tán, but history wa ò jẹ́ the same thing. Báwọn ṣe ń ṣe àṣà ìbílẹ̀, àṣà ìṣẹ̀ṣe làwọn náà ní tiwọn. Àwọn Fúlàní yìí, tábà ti ṣẹ́gun Nàìjíríà, problem Fúlàní ti tán. So èyí tó ga mi sọ lẹ́kọ̀ọ́, Kóìkì tó ń sọ wípé àwọn èèyàn tí wọ́n ń sọ ìjàngbara lẹ Yorùbá ní pé ìjà Fúlàní, ìjà Fúlàní kọ́. Fúlàní mọ̀ pé Nàìjíríà ti fẹ́ pín lọ́sẹ̀ bèrè nǹkan tó ń ṣe. Tá a bá ti parí Nàìjíríà, a ti ṣẹ́gun Fúlàní completely, kò sí Fúlàní mọ́. Then gbogbo nǹkan tọ́lọ́run ti kọ mọ́lẹ̀ Yorùbá nígbà tọ́lọ́run ti ṣẹ̀dẹ̀ wa, gbogbo àwa bù jáde, ògo Yorùbá wa jáde síta gbogbo àgbáyé. Kí bá mú ọ̀rọ̀ gùn, nígbà tí wọ́n máa kó wa papọ̀ ní 1914, Òyìnbó ní òfin kan, òyìnbó kì í fi òfin ṣeré, pé tẹ bá sign any contract fáwọn tó jẹ́ bí lọ́ọ̀yà láàrin wa ń bí báyìí, contract yẹn máa expire after 100 years. Ẹni tó gba ilẹ̀ lọ, ẹni tó ra ilẹ̀ lọ́wọ́ onílẹ̀, by 99, wọ́n ní 99 years lease ni ẹni yẹn lè, ó lè make request láti gba ilẹ̀ padà. So bàtọ́ kó wa papọ̀ ní 1914, òyìnbó mọ̀ pé tó bá di 2014, Nàìjíríà máa expire. Wọ́n mọ̀, but because àwọn leaders ti wà nílẹ̀ káàrọ̀ òjíire, àwọn olóṣèlú wa, wọ́n ti bá àwọn tó ń darí wa láti òkè ọya, wọ́n ti jọ múlẹ̀ wípé ọ̀nàkọnà táwọn bá ṣe máa gbà tó fi jẹ́ pé Nàìjíríà ò ní pín 2014, àwọn ṣetán láti make sure pé kò ní rí bẹ́ẹ̀. Nígbà tá à ń jà ìgbà June 12, tá a bẹ̀rẹ̀ jà June 12, ìjà June 12 ló la Yorùbá lójú. For the first time, gbogbo ẹ̀yà nílẹ̀ Nàìjíríà, wọ́n di ìbò fún ọmọ Yorùbá kan, bó tiẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá yẹn náà ní tiẹ̀ lọ́wọ́. Àwa Yorùbá tá dìde tá jà fún MKO Abiola, àjà fún MKO Abiola tó bá MKO yóò jẹ́ ọmọ Yorùbá, torí kò ń ṣe àwọn nìkan láti dìbò fún. 40 million Nigerians voted for him. For the first time, I break power Sokoto Caliphate, àti mẹ̀kúnnù àtọlọ́wọ́ àti gbogbo ajáde lọ dìbò fún Abiola tó sọ pé òun máa yọ ìṣẹ́ kúrò nínú life àwọn ọmọ mẹ̀kúnnù. Kí ló wá ṣẹlẹ̀ nígbà June 12? Àwọn èèyàn wa náà, àwọn tí ò fẹ́ ká ní Oòduà Nation yìí náà ló lọ bá wọn lọ́hùn pé Abiola ò kì í ṣe messiah. Wọ́n pa Abiola, abẹ̀rẹ̀ ìjà June 12. Ó yẹ ká ti lọ láti 1998. Ó yẹ kí Yorùbá ti lọ láti 1998. Jẹba wọn ti àwọn Adésọ̀yà, Abraham Adésọ̀yà, NADECO, Afẹ́nifẹ́re, ó ní meeting kan tó lọ ṣe ní California that I'm aware of. Ibẹ̀ làwọn bàbá Ọmọ́tọ́lá, Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, Paola Oni the socialist, tó ti ṣe flag Yorùbá síta as far back as 1998. Tó ti ṣe flag, bàbá Ọmọ́tọ́lá ló set up committee tó ti ṣe flag yẹn under Oòduà Liberation Movement, bí àsìkò ti tó kí Yorùbá máa lọ. Ìyẹn làwọn Haúsá rí tó fi tètè sáré lọ pé, ah, àwọn púpù yìí ti fẹ́ lọ, àwọn táwọn máa fi mú Nàìjíríà dúró nìyí, táwọn ò bá make effort láti make sure táwọn fẹ́ Yorùbá. Òun ló ṣe lọ fún Ọbásanjọ́ jáde nínú ẹ̀wọ̀n àtolúfàlàyé tó gbà wípé kí wọ́n jẹ́ kí Yorùbá kí gbogbo pàtì ní ọmọ Yorùbá.
Pípé nǹkan ṣe wá di
Wọ́n ò ṣe pé kí ọmọ mẹ̀kúnnù lẹ Yorùbá níláárí, wọ́n ò ṣe pé kí Yorùbá lómìnira. Wọ́n ti mọ̀ pé oúnjẹ ti fẹ́ bọ́ lẹ́nu àwọn ọmọ Yorùbá ti fẹ́ gbogbo pé kìnìún ti dìde. Wọn ló fẹ́ fojú kìnìún nínú igbó? Àwọn Yorùbá tí wọn ò fẹ́ ká lóòdù àlẹ́ ní, tí wọ́n ń tako Chief Ògbówó àti ọ̀gá mi tó ìkì tó jókòó sí bàtà wa yòókù tá à ń ṣàkìtìyàn káàkiri ní òtítọ́ àti ní òdodo. Àwọn yẹn náà tó jà lọ́ngbà yẹn náà ni wọ́n fẹ́ ká lọ́nsìn. Àwọn alálẹ̀ á fi ẹ̀jẹ̀ wọn wẹ̀. Now, níbi tó ọ̀rọ̀ wá dé sí ìsà, òun ni wípé iṣẹ́ ti wá yá báyìí. 90 days tó fún wa ti expire, 90 days á fún ìjọba lápapọ̀ ti expire, nítorí pé 1999 constitution of ewu wá sí Nigeria ti expire. Legally, Nigeria ti expired. So the only thing tó fi mú wá dúró ní election. Ẹ lọ selection. Tabada ti ń bá wọn selection ní ọdún mẹ́rin mẹ́rin, tá à ń bá wọn selection ní ayé máa wà ní oko ẹrú yẹn. Màá ṣàlàyé fún yín so that màá jẹ́ kí bàbá mi kàn take over. Ó ní nǹkan tó òyìnbó pè ní sovereignty. Sovereignty ní pé orílẹ̀-èdè ní independent, and sovereignty yẹn, ó ní political sovereignty, ó ní legal sovereignty. Legal sovereignty Nigeria ti expire, political sovereignty Nigeria ti expire, but nítorí pé èmi àti ẹ̀yin ò gbé ẹsẹ̀ tó yẹ ká gbé wípé a dìbò mọ́, tí gbogbo Yorùbá bá jókòó sílé báwọn ò dìbò, a ti gba sovereignty wa padà lọ́wọ́ Nàìjíríà, because ẹ̀tọ́ wo ló fẹ́ lò láti sọ pé a dìbò fún wọn form ìjọba ní Àbújá, tá àti elect senator, a elect rep, a elect councillor, a elect House of Assembly? Ta ló fẹ́ pé tí tabala ń lọ? Ta ló fẹ́ lọ bá gbé ẹjọ́ ẹ báwọn èèyàn yín sọ̀rọ̀? Ta la elect l'Àbújá? Ta ló wà ní Agodi? Ta ló wà ní Aláùsá? Ta ló wà ní State House ní Ọ̀ṣun? Tó túmọ̀ wípé iṣẹ́ ìjàgbara òmìnira Yorùbá yìí, ọwọ́ èmi àti yín ló wà. Kò dé ṣọ̀rọ̀ àbòsí, kò sọ̀rọ̀ kí n sà, kò sọ̀rọ̀ àbòsí. Bí ò bá lè pa, bí ò bá lè bù lẹ́sẹ̀, òun kọ́ là ń sọ. Ṣé a fẹ́ gbọ́ òmìnira Àbí a fẹ́ continue ní oko ẹrú? Then tá a bá fẹ́ gbọ́ òmìnira, ọwọ́ wa ló wà sí. Kò pẹ́ mọ́. Tá a bá ti ní kò sí election 2023, kò sí election 2023. Tá a bá ní pé ẹ̀yin tẹ́ wà nípò kíá, ẹ mobilize 1 million fún wa, à ń bọ̀ wá bá wọn sọ̀rọ̀. 10 o'clock náà máa pàdé. By 7 o'clock àwa ti wà nípò kíá. Ká tó dé ìpò kíá ní 10 o'clock, ká bá bẹ̀rẹ̀ meeting, kí 1 million jókòó 9 o'clock. Ó sún ọ̀pẹ́ àrẹ láti gbòmìnira nìyẹn. Mo wá pinnu fún yín lágbára Ẹlẹ́dùmarè wípé Yorùbá máa kúrò ní Nàìjíríà for 2023 tá a bá ṣètò wa. Ọlọ́run àwọn ọ̀pá lọ́wọ́ o.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Campaign
Oòduà Nation, Oòduà Nation! Ẹ dákun, kọ́mọ́ dàbí pé arólé apá kan dápá kan sí. Àyà ọkùnrin ló ti ń sọ̀rọ̀ láti afẹ́ kí àwọn ọmọ wa kan náà dìde kán wá fún wa ní ọ̀rọ̀ sí tí níwọ̀n bá sókè. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ dákun, níbi tí gbogbo wa tá a ti wà, kí mọ́mí wà yẹn tó dé, ẹ ẹ bàbá Àbújá yìí dìde sókè. Ẹ wo bàbá wa yìí, wàláhì látàbújá náà ti wá torí kí ni kò yẹ ẹ fún wa látẹ̀wọ́. Ẹ ṣe Oòduà gbé yìí, Oòduà gbé ogun a kò ní gbọ́dàlẹ̀. Wọ́n mi ẹ bọ́ sí bíbá yẹn wá sí.
Oòduà Nation. Oòduà Nation. Oòduà Nation. Mojúbà Ọlọ́run alààyè. Mojúbà ìṣẹ̀dálẹ̀ ibi tá a wà yìí. Orúkọ tèmi ní Ọmọọba Modúpẹ́ Ayọ̀délé láti Ìjẹ̀bú North East Local Government ní Ogun State. Mo kí gbogbo wa o fún gbogbo atótónu tá a ti sọ látàárọ̀. Àtàwa tó yé, àtàwa tí ò yé. Mo rò pé ẹnìkíní ti sọ, ìkejì ti sọ, ìkẹta ti sọ, a ti fẹ́ tóbi márùn tá à ń sọ̀rọ̀ báyìí. Ìwọ̀nba ìyànjú tí mo kàn máa gbà wá ni pé lákọ̀ọ́kọ́ ná, ṣe rí bàbá wa Olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, kọ́lọ́hun Olódùmarè kó túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, kí àwọn alálẹ̀ yìí kó túbọ̀ bá wa dì wọ́n mú. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, abínú obìnrin ni àbá gbé jáde pẹ̀lú abẹ, tó bá ní Sunday Ìgbòho kí ló ń ṣe níbẹ̀ yẹn, kí ilẹ̀ kó gbé olúwẹ̀. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn láàárín àwa tá a wà níbí àtàwọn èèyàn wa tí ò sí bí, tá a ti búra, tá a rò pé ìbúra irọ́ ni, tó bá ní òun máa jẹ ọ̀gá wa Sunday Ìgbòho lẹ́sẹ̀, ìbúra tá a ṣe yẹn kó mú Olúwa yìí. Tó bá rìn, kí ilẹ̀ kó gbóná mọ́. Atẹ́gùn tó bá ń gbà kó lòdì sí lára. Tó bá mu omi, kó gbòdì sí lára. Ṣùgbọ́n tí ò bá wá rí bẹ́ẹ̀ o, tó jẹ́ pé tinútinú tọkàntọkàn ni ẹrú tá à ń ṣe yìí tó tó gẹ́ gbogbo nǹkan tá à ń ṣe ní lónìí, àṣẹ ti gùn. Mo wá bẹ̀ wá pátápátá, ìjà náà ti délẹ̀ báyìí o. Ẹ gbàgbé pé ẹ bóyá ọkùnrin nìkan ló lọ jà. Tẹ bá gbé AK-49, ẹ máa gbé. Àjẹ ti ready, àti ready o. Ṣẹ̀kọ̀tẹ́lẹ̀ ẹ mọ̀ pé kò sí kékeré Ìjẹ̀bú. Àwa ò ń fọwọ́ ṣe o, ẹ gbàgbé. Bó ṣe wà nìyẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jà ìjà yìí. Ó ṣe torí àwa tá à ń sọ̀rọ̀, wọ́n torí àwọn unborn children generation wa, torí àwọn ọmọ wa àtàwọn ọmọ wa ní ẹrú tá à ń ṣe ìtító. Àwa ọmọ aláṣọ, àwa ń wà kísà, àwa ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ gungun òjọ́ mọ́ o. Tí wọ́n bá ti ní ó yá, ẹjọ́ ó yá náà nìyẹn. 2023, wọ́n yìí sọ no election and we are no more Nigeria. Kí ni wá o? Kí ni wá o? Ojú àgbè wá o.
Ẹ nígbà tí àwọn mọ́mì wa yìí tó ti bá wa sọ̀rọ̀ tán, a máa fi àsìkò yìí sẹ́rí wọ́n ní ẹkú sẹ́ òun ló máa mú orí yá. Ẹ rí i pé ìpépọ̀jọ wa lónìí, àwọn èèyàn kan náà ni wọ́n ń ṣe wàhálà ẹ̀, so I need láti recognize wọn. Wọ́n wà ń bí, wọn ò sí ń bí. Bẹ̀rẹ̀ látòrí Bàbá wa Sunday Adéyẹmọ, a kí wọn púpọ̀. Mo fi tí wọn, mo fi kí Mr. Ọláyẹmí Kóìkì.
Worldwide.
Mr. Adigun Mọ́kòjú ọrẹ́ Mọ́kànjú ọlá, Òmeyọ̀, èmi Alhaji Yusuf Sugar Boy. Àti ìrí Sugar Boy ń bí. Ọlọ́run jẹ́ kó dé bá, Ọlọ́run jẹ́ kó dé bá aláyà tàlàfíà. Bẹ́ẹ̀ náà a ní àwọn èèyàn kan lókè òkun tí wọ́n ń ṣe takuntakun lórí ọ̀rọ̀ yìí, àwọn bíi Mr. AY, Ghana ló wà, máa yẹn náà is very good. Ó wà lára àwọn tó yẹ pé àjọ ń ṣe kínní tó fi ń dà. Mr. Koiki, orúkọ tí mo pè àwọn tó fund wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n, ẹ bá mi àwọn yìí, àwọn náà ń wọ̀ jẹ́ kéjìká wa kó yẹ owó tá ti dá fún wa sọfà èyí.
Samuel, Arise TV. A dúpẹ́ lọ́wọ́ Mr. AY Ghana, Ghana, láti Ghana. A dúpẹ́ lọ́wọ́ Alhaja Adenike láti US. A dúpẹ́ lọ́wọ́ Mrs. Titilayo Fagbora láti UK. A dúpẹ́ lọ́wọ́ Mr. Abiodun láti US. Alhaji Kazeem láti Germany. Mr. Elijah láti United Kingdom. Mr. Ladoja láti United Kingdom. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbé ètò náà kalẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ Mr. Alhaji Yusuf Akíjọ Akin Ajikobi one ti gbogbo ìlú Ìbàdàn, Oòduà kan, world love, ẹ ṣé gan ni o. Nítorí òjò tó ń rọ̀, bí a kí dẹ́tọ́ bá ti ń fún wa ní face mask, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lò ó ni, ẹ jẹ́ ká lò ó, ẹ jọ̀ọ́.
Only appear in the broadcast.
Mi mọ̀ bóyá ìbéèrè wa tá a fi torí ẹ̀ tá a fi gbé nǹkan yìí kalẹ̀, ó dàbẹ̀ pé bóyá Kóìkì náà lè sọ ń pa ẹ̀ tí a bá béèrè question yẹn lọ́wọ́ wọn. Ah, ẹ jọ̀ọ́, ikú gbàgbé yín, àrùn gbàgbé yín. Ẹ jọ̀ọ́, Alhaji Basiru, ẹ dìde, from Lagos. Ara àwọn tí ò jẹ́ kéjì ká yẹ náà ni Alhaji Basiru from Lagos. Àwa ní sáláì, àwọn èèyàn kan náà wà, kì í ṣe pé bóyá tóbi àbá bíìgì àbá lówó lọ́ni. Àwọn èèyàn kan náà wà tó ń ṣiṣẹ́ lábẹ́nú tó yẹ pé iṣẹ́ tó ń ṣe òkèrè o. Mo bẹ̀rẹ̀ látòrí Afa Abdulrasaq òǹdà yọjú sílé, Afa Abdulrasaq, Saheed Aríbọyọ̀ òǹdà Aríbọyọ̀, Ọládipúpọ̀ from Ọ̀ṣun, Ọláníyàn from Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé Sunday Igboho, àjọ ń ṣe gbogbo ẹ̀ náà ni. Adébáyọ̀, àwọn admin, gbogbo tá a jọ ń ṣe tí gbogbo ẹ̀ fi ń tò, àwọn nìyẹn. Ifátayọ̀, àjọ ń ṣe gbogbo ẹ̀ náà ni. So I recognize gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá náà, gbogbo yín pátá la recognize. Now, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, òun la fi sọ pé ọ̀dà tó bá rú wa lójú kábìlẹ̀ léèrè. Nítorí rú wa lójú yẹn ìlànà ká wá béèrè lọ́wọ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. À ń ṣe àwọn àríyànjiyàn kan. Ẹ jọ̀ọ́, ẹ má fi kíní yẹn distract wa, ẹ má pè méjì sọ́nà méjì. Kóìkì, Kóìkì, gbogbo àwọn èèyàn mi tẹ́ rí, wọ́n ní àwọn ti ṣetán, wọ́n ti bínú tán, wọ́n láwọn ò gbà kíyà mọ́ dọmọ Yorùbá mọ́. Wọ́n ní tójú àwọn ń rí, ọkàn àwọn kọ̀. Wọ́n láwọn fẹ́ mọ gbógun ti àwọn tó ń gbógun ti wá. Àbí báwo ni? Wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ láti mọ gbé ogun ti àwọn tó ń gbógun ti wá, a sì fẹ́ fìjà fún àwọn tó ń bá wa jà. Àwọn ọ̀rọ̀ kan wá wáyé láàrin yẹn. Àwọn ọ̀rọ̀ tó wáyé ni pé ṣé kí ibi tí wọ́n bá ti ń gbógun ti Yorùbá àbí tí wọ́n bá ti ń fìyà jẹ Yorùbá, ṣé ká máa strike mẹ́ẹ̀?